Bàbá King White, mo ti mọ King White kó tó di pé mo wà fully involved nínú Justice for Mohbad. OPC ni Gani Adams ni. Mo nẹ́gbọ̀n, ẹ̀gbọ́n mi, blood brother mi gangan, OPC strong member ni. So ó jẹ́ nìkan tó súnmọ́ Gbénga.
Did you listen to that? Did you get it? Ẹ jẹ́ n tún rewind it.
Mo ti mọ King White kó tó di pé mo wà fully involved nínú.
Guresi said he knew King White before he was fully involved in the movement of this justice that we have been seeking for for over one year now. So let's do the mathematics together. Bukky Jesse did a show when she was still part of us on the 5th of December 2023. After that show, people were thinking maybe Bukky Jesse was trying to satisfy her followers. It's a real lie. Èmi máa fún yín ní mathematics ní òkè lọ fúnra yín tu lórí page yín tẹ́ bá ti débẹ̀. Number one, Guresi, Bukky Jesse did the show in December. Guresi came in the picture in January. Ṣẹ́ǹdé. Oh my God. Bukky Jesse changed her mind and started fighting for Baba towards that December and January. Guresi came in the picture. Ó yá, jẹ́ n bèèrè lọ́wọ́ yín sìn. When have you seen Bukky Jesse, Comfy and Co? When have you seen them coming for Guresi? And again, to crown it all, go and check the video that Bukky Jesse did yesterday. Let me play the video that I recorded for you. Okay, ẹ jẹ́ kí n kọ́kọ́ play eléyìí náà.
Mo fẹ́ dá tèmi lóhùn question tó ń
This video, I came across it on Facebook. I came across this video now over 4 months and I kept it because mo lọ ń dialogue lórí ẹ̀ lójoojúmọ́, mo lọ ń wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Could it be true? Could it be lie? Ẹ máa dé o. Guresi, sorry, Bukky Jesse started changing her mind around that January. Oh, this video came out around that January or February. Bukky Jesse was part of us, full part of us before the January. But listen to this audio now. Kẹ́ wá mú mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Guresi came in the picture in January. Bukky Jesse started changing her mind towards that January. What is happening? And with the show that Bukky Jesse did yesterday, what Iyabo Ojo said in the video she came to analyze now has to do with this justice. She's not talking about the 30 million, 30 million naira. She didn't talk about the way forward. Why castigating Iyabo Ojo? Iyabo Ojo can never be my friend. Till many time I will flog her, flog her. So I've done my own part in dealing with Iyabo Ojo in the past. But since when they have been doing one-sided thing, favorism and all that, I'm not into that. Because mi ní jẹ́ kán kó ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ lé mi lórí. Èyí tó wà níwájú mi ó tó mi rán. Ẹ jẹ́ n wá play ẹ̀ fún yín.
Béèrè lẹ́ẹ̀kan pé who is Ọpẹ́yẹmí? Bukky jábọ́ sọ́wọ́ àwọn àbúrò mi, wọ́n ní restaurant ní Manchester. Ó jábọ́ sí èèyàn lọ́wọ́ ń bẹ̀ pé prison lòun ti pàdé Ọpẹ́yẹmí. Bukky ti lọ prison rí nígbà tó wà London ní Olówé, bẹ́ẹ̀ lòun àti Ọpẹ́yẹmí ti pàdé Olówé prison. Ọpẹ́yẹmí náà ti lọ sí prison. Ẹni tó bá rí nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, Bukky was advising Ìyábọ̀ pé kó ṣe jẹ́jẹ́ o, kó du kó ro tàwọn ọmọ ẹ o, kó má lọ forí àwọn ọmọ ẹ ṣe kinní kan o, kó má lọ ṣe gbá o. She was pleading with Ìyábọ̀ not to get too much involved. Lẹ́ẹ̀kan náà ni Bukky change breed, tó wá wà fully involved, tó bẹ̀rẹ̀ sí ni máa attack everybody left, right and center, tó sọ everything to fracas. It was Ọpẹ́yẹmí that contacted Bukky, knowing that Bukky is a ruthless blogger. Nígbà tí Ọpẹ́yẹmí gba iṣẹ́ tán, tó ti mọ iṣẹ́ tó fẹ́ ṣe fún Naira Marley, Ọpẹ́yẹmí àti màmá Naira Marley ò kì í ṣọ̀rẹ́. Àǹtí Naira Marley tó jọ gbé ní Queens Road, Àyèmí gbé Queens Road for over 15 years. Ìgbà tí Naira Marley wà ń bíbà, táwọn ọmọ ọba tí ti school dé, gbogbo èèyàn máa panic ní kọ́lọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ ní àtúrọ̀ ọmọ jáde. Ó terrorize area yìí gan. He was a grand criminal nígbà tó ń gbé ní bíbá ẹ̀. Àǹtí ẹ̀ tó gbà sọ́dọ̀ nígbà tó wá láti Nàìjíríà ní ọ̀rẹ́ Ọpẹ́yẹmí, and she is as evil as Ọpẹ́yẹmí. Mo fẹ́ mọ, mo yìí ṣiṣẹ́, mo fẹ́ mọ account ẹ̀ tó ń lò lórí Facebook or TikTok, because nígbà tó ti rí pé gbogbo nǹkan ti rí báyìí, gbogbo wọn ti mórí mu. Ọpẹ́yẹmí tó ní òun gbé ní Dulwich, Ọpẹ́yẹmí ò gbé Dulwich, Peckham lọ́pẹ́yẹmí ń gbé Peckham. Ó kàn sọ different places láti hide identity, but kò ṣe hide. Àwọn tó ti mọ̀ tó wà lórí track ẹ̀ wà already. So bí tí Bukky àti iṣẹ́ tí Ọpẹ́yẹmí ń ṣe gangan gangan nìyẹn. Bukky ló òun ló lọ bá Bukky tó contact Bukky purposely, ló ti ara ẹ̀ sí ọrùn àwọn ìyá Mohbad. Tó bá jẹ́ pé Wùnmí wà, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ní, wọ́n á ti kọ́ sí wọn ọmọ yẹn. Gbogbo ìgbà tí Bukky ni wọ́n ti ṣe díẹ̀ ni wọ́n ti ṣe kíní kan yẹn, ó ń sọ láti lè jẹ́ pé kí ọmọ yẹn lè wà force láti wà. And nǹkan tí tèmi sọ pé ó pé gbá tó wà Nàìjíríà is a fact, because Folake told me, Folake Falana said òun mọ white, wọ́n ní woman kan wà, ó ń pè, ó ń pè, ó ń pè, and because of that ó bínú torí pé kò dá lóhùn. Ìyá Mohbad bínú gan. So bó ṣe jẹ́ nìyẹn. Irú èèyàn ẹni tọ́pẹ́yẹmí jẹ́ gangan, òun ni mo sọ fún yín láàárọ̀ yẹn.
I know about something again. I think she told me this one. Ó lóun lọ sọ́dọ̀ mummy Mohbad. Bóun ṣe débẹ̀, ìyá ìgbà tó fẹ́ dípò tó fẹ́ máa sún yẹn ló ń fún mi láwọn ọ̀rọ̀ yẹn. Bóun ṣe débẹ̀, ó ní àwọn ọjọ́ àwọn àti mummy ń sọ̀rọ̀, Ọpẹ́yẹmí yẹn wá pè náà, wá sọ pé Àwùmí náà wà ń bí. Ṣé wọn pé òun ló lọ set recording sórí fóònù ìyá Mohbad, tó fi jẹ́ pé gbogbo ìtẹ́ ń sọ pé kílé tí ìyá Mohbad ń record Wùmí? Kí ni mummy Mohbad mọ̀ nípa fóònù? Kí ló mọ̀ nípa fóònù? Ṣẹ́jà wọn pé Bukky Jesse bọ́ síta ń gbà kọ́, ó lọ ti ra fóònù kan fún ìyá Mohbad, ó ní wọ́n ti set fóònù yẹn, ó ní ó ti ń record. Ẹ wo gbogbo kí ní ìṣẹ̀ṣẹ̀ make sense mi ni. Ah, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lágbára tó, àṣírí yín ò ní bò. It's making so much sense to me right now. Even as at mo ṣe sọ̀rọ̀ yìí, mo tún ti pick nǹkan kan.
Ẹ jẹ́ ká fi mọ́ mbẹ̀.
Wọ́n ní ah, fóònù.
Ọ̀rọ̀ Wùnmí náà wá fẹ́ sọ. So with this audio now, these people are saying in this audio that Bukky Jesse is now employed, according to the video that I just played now. I wasn't there. That is now employed by Naira Marley. If you need this video, you can go on my page, you will see it there. And you know, I lọ gbọ́ kẹ́ dissect. With the three videos I played earlier, ẹ dissect lórí ẹ̀. Pé why did Bukky Jesse came out? Thank you, sir. Why did Bukky Jesse came out in December to tell us nothing but the pure truth about all of them? If not because I'm tired, I will play that Bukky Jesse show again. But whenever I have time, I have college tomorrow, I still need to finish my assignment. I don't have time anymore. Mo dẹ̀ yìí máa ṣóúnjẹ tí máa jẹ lálẹ́. If not because why was Bukky Jesse come out to tell us everything, the pure truth in December, and she now changed her mouth around January? This January, Mr. Guresi came into the picture. And immediately this Guresi came into the picture was when I started telling people, even because before kí n tó start máa para kí n máa gbé ṣépè pé tí anything bá ṣẹlẹ̀ sí Mr. Aloba, ẹ mú Guresi responsible, tí mi mọ̀ pé Mr. Aloba gan mọ̀. I'm not saying Mr. Aloba is the one that bind his son, but Mr. Aloba was in their, báwo ni a ṣe máa pè náà, maybe they set him up, or but I believe it's the mistake of accepting the fact that God giveth and God taketh. God gave you Mohbad. Mohbad was in your possession for you to look after him, not for people to buy him anyhow. You suppose as a father to look for what buying your son before accepting it like that. That is the punishment that Mr. Aloba is facing now. And if you don't forget, Wunmi said, "If I open my mouth to tell you who Mr. Aloba is, you all will stone him to kpai." Ọ̀rọ̀ yẹn ní agbára gan. And Mohbad's mom's sister said, Ọlọ́run tó yọ ìyá Mohbad kúrò lọ́wọ́ àwọn ará bí Tó yọ bàbá Mohbad kúrò lọ́wọ́ àwọn ará bí, á yọ ìyá Mohbad náà. Kí ló ń ṣẹlẹ̀? Bàbá Mohbad, kí ló tẹ̀ ń bá ọ̀tá àwọn tó pa ọmọ yín, àwọn ọ̀tá ọmọ yín tẹ̀ ń bá jẹ tó ń bá mú ọmọ yín ṣe ń rìn kiri? Gbogbo nǹkan tí Kẹ́hìndé Ọ̀ṣọ́bà sọ fún yín over a year ago ló ń wá sí ìmúṣẹ. And I told Guresi, Guresi, I told you, you might not be able to know who Guresi is now, his face or the kind of orí èèyàn tí Guresi jẹ́, àbí báwo ni Guresi ṣe look, if not because èṣù push Guresi láti tẹ̀lé Mr. Aloba to that Arise TV news interview. That was what brought who Guresi is out. Guresi doesn't have any plan for anybody to know him. He was hiding behind the camera. Maybe he was thinking that day they will just leave him in their guest room for Mr. Aloba to go and face the interview. He never expect that man to call his name out. He never expect that man to allow him to talk that day. That day will be a great mistake. Because I told Guresi, I said, "Go and start your live video." He said he wasn't interested then. Guresi is now a speaker on social media. Guresi ló ń ṣe mí tó ń gbà mí. And there's another video that surfaced two few days ago. It's on my page as well. Let me look for it and play it. And I will analyze that one as well. Ẹ fi mí sílẹ̀. I don't have strength for what I'm doing now. But because you guys choose not to leave me, I will do it and do it over and over again. Ojú ẹ̀yẹ tẹyẹ fò kàn fi ìyálà ìyá mẹ́ta lẹ́ ò lè lè mú kó lórí social media. Ìwọ báwo? Ń bọ̀.
Àtìgbà yẹn ni Mr. Muyiwa ti yọ.
This one is another one. Ibi tí Guresi ti sọ pé kọ́ máa pé bàbá ńlá píópíó kọ́ máa ṣe kinní fún. Gbogbo yín náà lẹ ti gbọ́. Okay.
Defamation of
Wọ́n ti ń bẹ ọba gan, gbogbo wọ́n ti ń bẹ ọba, ibi tí wọ́n ti ń bẹ ọba nìyẹn. Kò sí àtijẹ àti mọ́mi lórí social media o. Ẹ má lọ rò ó. Owó tèmi bá pa ń bí máa fi ṣàánú ni, not be mouth.
Àmì máa ní ẹ́.
Ah, mo dẹ̀ rí fídíò yẹn ń sìn láìpẹ́ o. Ẹ jọ̀ọ́, ta ló ní fídíò yẹn kó send ẹ̀ sí mi? Fídíò tí Guresi ti sọ pé kọ́ máa ran bàbá Mohbad lọ́wọ́, pé ó máa fowó lá píópíó tán bá ṣú studio fún. It's a recent video. I saw it. Oh. Èmi ò like gbogbo ká máa.
Àfọwọ́bà fi.
Okay. Baba Lọ́ba ó ti há sọ́wọ́ Guresi. Why is Mr. Aloba part of the people that are obstructing his son's justice? They are not Mr. Aloba's team for no reason. They are doing their job. According to this show, I mean to this audio that I just played now, they said Bukky Jesse has been employed by Naira Marley. Bukky Jesse came out yesterday advocating for Naira Marley instead of justice for Mohbad. Ó ti ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ tún mòye jù mí lọ. The IT guy, Papariano, I know you were here before, I don't know now. Go and analyze this on your page. Why is Guresi in the picture in January? And now I will go to Mr. Pierce. When this brouhaha of giving money or no giving money is when I realized Guresi was telling me about Mr. Pierce. Ṣé Guresi ló wá mú Pierce wá nú system ni? Àbí Pierce ló mú Guresi wọnú system? That one I don't know. Mr. Pierce asked my WhatsApp number on my phone through my page. We spoke once. He has been messaging me, calling me for over 4 months. But me, I don't pay attention to people that I don't know like that. But one day I just finished my show and he sent one message to me or called me. Mo wá wò pé jẹ́ kí n tiẹ̀ wo nọ́mbà ẹni tó ń pè mí látijọ́ yìí. Mo wá pariwo pé ó ga o.
Pé ah, Mr PS, Mr PS tí gbogbo wọn máa ń ṣà ń sọ̀rọ̀, because mo máa ń gbọ́ tí gbogbo wọn sọ̀rọ̀ Mr PS, but I'm not interested. I don't need anybody's money. I have chosen peace from the beginning and I stick on my peace. Now, then when everything escalated, I now realized that Guresi was telling me about this Mr. Muyiwa in months back. Irú èèyàn wo ni Mr. PS jẹ́? I don't know. That is why I don't want to be part of anything that Mr. PS is doing. Me, I study from afar. I am not going to be part of anything that anybody is doing now. I am so sorry if I offend you in any way. And I'm telling the world now that I will never be in any group. I have never been in any group. I am on my own. I built myself to where I am today. And God will continue helping me. He will help me to the end. He that started his work in my life will perfect everything concerning me. I need money. I desperately need money, but I don't want any blood money around me. Mr. Pierce, I'm not saying the money you are giving them is blood money, but I'm still studying you from afar. Kò sí nǹkan kan tó dẹ̀ mí àti Mr. Pierce pọ̀ rí. Mr. Pierce ò dọ́dọ̀ èmi láti fún mi lówó rí. Mi ì gba 10 kọ́bọ̀. So all of you attaching my name to something that is not true, please, I am saying it OR today, loud and clear. Loud and clear. I don't want to make any money. Anything concerning Mohbad, èmi ò kí ń ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ kọ́ mi. Ilé olórogún náà ti tọ́ mi. I know what is right. I know what is wrong. If truly Mr. Pierce is in this cause for the truth, how come you are the one that brought Guresi to the picture? Now Guresi is telling us that he knew, kí ló ń porúkọ ẹ̀, King White through, kí ló ń pè é, through Gani Adams from Yoruba Nation. And don't forget their lawyer, Mr. kí ló ti ń pè náà, ẹ jọ̀ọ́ ẹ rán mi létí lawyer wọn ní UK, Yoruba Nation lawyer, ah, Odumosu is from Gani Adams. Èmi fẹ́ fún yín l'assignment ni o, but if they don't stop, I know by now they should go and tell Comfy to stop. And before I go, I have a video again that I want to play. Ó dàbí pé mo save ẹ̀ lánàá. Ẹ jọ̀ọ́, ń bọ̀. Oh gosh, I don't like this. Kí lèèyàn fẹ́ ṣe? Play.
Ipò òun ò dẹ̀ lè bàjá ipe torí ọmọ ọlọ́mọ. Ẹ bá mi send video yẹn tẹ́ bá ní. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré play ẹ̀.
Ṣẹ́tìrì. Comfy ni, Comfy will be working for Bukky Jesse. She will be going around on TikTok, recording and be cutting it and be sending it to Bukky Jesse. Bukky Jesse, ṣé tòótọ́ ló ń ṣiṣẹ́ fún Naira Marley? Because nísìn lọ́ọ̀yà Òdùmọ̀ṣù yín ó wà ní Yorùbá Nation. Gùrẹ́sì ti jẹ́ ká mọ̀ pé òun àti King White wọ́n jọ mọ́ra wọn. King White náà, ó dàbí pé òun náà ń ṣe Yorùbá Nation. Ó dàbí pé òun náà ń ṣe OPC. Gbogbo yín, ọ̀dọ̀ Gani Adams lẹ ti wá. Kí ló ń ṣẹlẹ̀? I don't mean to do this. I don't like to do it because mo ti sọ fúnra mi pé I don't want to say anything, but you guys will not leave me alone. King White and Guresi brother are members of OPC, not through Gani Adams. No, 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 no. Guresi said something here, Mr. Kenny. Mo mọ nǹkan tí mò ń sọ. Guresi ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Bóyá kí n tún play ẹ̀ fún yín. Mo ti kúrò bẹ́ẹ̀. Oh.
Think you coulda get in my feelings. You coulda get me.
Fídíò yìí lórí kìíní ọlọ́mọ ayẹ kó jẹ́ pé máa lọ delete ẹ̀. Nǹkan tí Guresi sọ, mo ṣáà ti play ẹ̀ fún yín. Guresi sọ pé he knew King White according to this audio that he said with his mouth, and I'm going to stick on it. I don't know, maybe Mr. Pierce, I've said my own. I don't know what transpired between Guresi and Mr. Pierce, but Guresi told me That is Mr. Muyiwa that told him, introduced him to Mr. Aloba. But unknowingly for me, Adenike, until lately when they started calling Mr. PS Muyiwa kinní kan ni mo ṣe wá wò pé ooo, mo ṣe wá mú 2 plus 2 papọ̀ pé ó dàbí pé ibi tá à ń lọ ọ̀nà jìn. Mr. PS, it is better for you to just shed more light. I don't have anything to do with you, and I'm not going to do anything with you until even by tomorrow. Mo kàn sọ ọ̀la ni, not tomorrow the 10th. Maybe in future, if I want to do anything with you, I have to know the kind of person you are. Because èmi náà bímọ. I don't want any ìyà ẹ̀ṣẹ̀ mi kó ṣẹ̀ lórí àwọn ọmọ mi. But Guresi told me, tí mo bá dẹ̀ ń parọ́ mọ́ Guresi, tí mo bá parọ́ mọ́ Guresi, kọ́run kó ṣe ìdájọ́. Ṣùgbọ́n tí mi ò bá parọ́ mọ́ Guresi, tó jẹ́ pé gbogbo nǹkan tí mo ti ń sọ bíbáyìí látàrọ̀ is nothing but the pure truth. God will expose the secret, the reason why you guys formed a group that you have been using to obstruct justice. Where is your daddy today? Bí gbogbo yín ṣe máa máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ọ̀kọ̀ọ̀kan báyìí lọ́mọ wọ̀ ń yọ. Ẹ máa fi wálẹ̀ níbi tẹ́ ẹ ti bá wa ní táwa máa máa gbádùn orí social media. Because nígbà tẹ́yìn choose àti jalè, àwa choose láti jókòó ká fọpọlọ ṣe, ká wo pé tó bá jẹ́ ọmọ tiwa náà nǹkan kí la fẹ́ ṣe. Guresi told me himself about Mr. Muyiwa that happens to be Mr. PS today. That is why everything they have been doing concerning Mr. PS, mo kàn overlook ni. It is not time for you guys to be kẹ́ máa bá wọn sọ pé bóyá ẹ̀ ń ṣe, ẹ̀ ń form foundation kankan. Truth has to be told. Ó yẹ kẹ́ kọ́kọ́ mọ orí èèyàn tí máa yẹn jẹ́ dáadáa. Me máa ń sọ fáwọn tèmi, I'm not going to trust anybody. Kí n tó trust ẹnu life mo máa níbi tí mo mọ̀ ẹ́ dé. I'm exonerating myself now. I don't want to be part of anything. If I want to do my charity, tí n bá gbọ́ bí tó ti ń sọ̀rọ̀ charity, màá fi owó sí, and I've been doing it. And lastly, before I go, nǹkan tí mo fẹ́ play yẹn, jẹ́ kí n lọ wá, because mo ní láti play ẹ̀. Ó dàgbò orí fóònù ẹ̀mí ni mo save ẹ̀ sí. Aago tí mo ń lò yìí ti fẹ́ kú. Ẹ jẹ́ kí n wá show yẹn lọ. Bukky Jesse wá bọ́ síta lánàá, kò wá ní show kankan tó ṣe, ó kàn ń defend Naira Marley kura ni. Ṣé ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, kò sí fẹsẹ̀ méjèèjì ń jọra wọn. Níbo la wà gan-an? Ṣáyé la wà bí ọ̀run? Because of money, and you are deceiving people. Oh my God. Mo láti wá fídíò yẹn, jẹ́ kí n rí. Orú mú mi gan pẹ̀lú aṣọ tí mo wọ̀ yìí. Mo save fídíò yẹn sórí kìíní yìí lánàá. Okay. I saved the video yesterday. Kàn fi máa lo picture àwọn èèyàn. He who come with clean, will come with equity, we should come with clean hands. You are blaming people for what you are doing. You are obstructing justice just because of money. And you want to use that money to raise your own children. Abosede, Ilesanmi, you are using blood money to raise your own children. They have been using you to obstruct this justice. And you are pretending as if you are the one that is the best among all of us. You think we are all going to be mumu like you. Wàá kọ́ wọn ìyá olórí burúkú, ìyá olófo táyé wọn ti bàjẹ́. Wọ́n á máa pè wọlé. Mo pa gbogbo èpè yẹn pọ̀ tán tí ń ṣẹ́ lórí platform ẹ tipẹ́tipẹ́. Mo multiply ẹ̀ by 10 lẹ́ni kó máa jẹ́ ti gbogbo yín tọmọtọmọ. Iná ògo yín kó bẹ̀rẹ̀ sí ní kú. Mi ì fẹ́ máa gbọ́ àwọn audio ẹ sórí ni. Comfy will be comfortably saying pé ẹ máa òun máa gbọ́ ọmọ sí ni. And you call yourself a mother. Comfy, mo ti study ẹ more than what you know, more than what you can think. You don't joke with your children. You don't like bullying. And you will subject many people to bully on your platform. You be bullying us on a daily basis, castigating us, defaming our character. Comfy, tó o bá fẹ́ ṣe àgbákò tọmọtọmọ, stop it. Má ti torí tiẹ̀ máa tan àbẹ́là méje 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 lójoojúmọ́. If you don't stop, I have paid enough dues. I chose peace over money. Please leave me alone. I saved that video yesterday. Okay, ẹ jẹ́ kí n wo TikTok. Ó máa dùn mí tí mi bá rí o. TikTok ni mo save ẹ̀ sí. Okay, ẹ jẹ́ kí n lọ sórí rẹ̀. Ń bọ̀. Máa rẹ̀. Ẹ má bínú. Kí ló tí mi mú dé save fídíò yìí síbi kan lánàá?
You're crazy. You're mad.
Ẹ imagine lórí page Comfy. If you see my picture, ọmọ rò bóyá ó ń ta ni. Comfy, òun polówó ìbànújẹ́ sínú ayé ẹ, òun polówó ìdààmú sínú ayé ẹ. Àdàbí tí mo bá ṣe gbogbo nǹkan tó sọ sínú page ẹ yìí ni o. Ṣùgbọ́n tí mi ò bá ṣe, ibi tó pọ́ kìkì mi dé mi dé, ibẹ̀ ní ìbànújẹ́ tiẹ̀ máa ti bẹ̀rẹ̀. Bó ṣe ń pò kìkì mi, tó ṣe ń pèrò lé mi lórí, tí wọ́n ń ṣépè lórí page mi lójoojúmọ́, bẹ́ẹ̀ ni gbogbo kinní yẹn tó ṣe máa padà sórí ẹ tọmọtọmọ. Gbogbo bó ṣe ń pè wọlé tó máa pera wọn ní ìyá Ọ̀yọ́, ìyá òfò, ìyá àdánù, gbogbo ìpè yẹn mo dá padà sínú ìṣẹ̀dá ẹ tọmọtọmọ lónìí o. Mo dá padà. I'm looking for that particular audio she did for me, and ó tẹ̀ tún ṣèkan fún mi tí mi tí rí. Kí ló sọ pé mo ṣe? Ṣe gbọ́? Ó kọ́ ni mo pẹ̀lú Ada Foundation. Ṣé ti rí? Look at my picture. She said I am part of the Ada Foundation. Àdàbí tó bá rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo Ọlọ́run máa wọrígun mẹ́rin àgbáláyé lọ́wọ́ àbẹ̀ sí ní máa pò kìkì ìbànújẹ́ lórí ayé ẹ̀. Comfort Abọ́sẹ̀dé Ilésanmí, òkìkí ìbànújẹ́ máa bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ lórí ayé ẹ̀. Àdàbí tèmi Adénìkẹ́ bá fi ọjọ́ kan compromise bí wà àti Bukky Jesse ṣe ṣe. Ṣùgbọ́n tó wáyé pé ilẹ̀ wà nídìí ìgò tó ń jẹ́ jìn, gbogbo èpè tẹ́ tí ń gbé gbogbo àwọn èèyàn ṣẹ́ lórí platform yín, gbogbo bully tẹ́ tí ń ṣe fáwọn èèyàn, ó máa padà sí gbogbo group yín lórí nígbà méje àádọ́rin méje. Ẹ bẹ́ni tẹ́ ń bá jọbẹ̀ tẹ́ ń pẹ́ wò. 2024, no gree for any wèrè. She did a particular video that I sent Obaro. Mo ti fi fídíò yẹn, mo fi fóònù yẹn, mo rántí ibi tí mo save ẹ̀ sí, but mo fi ń ṣe show lọ́wọ́. Comfy sọ pé èmi gbéṣẹ́ fọ́ba arọ kó lọ máa bú ìyá Rich Grace. And the reason why now tí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn ni pé wọ́n ní mo rán ọmọ Ìkòròdú to be going and be abusing Rich Grace. Ẹ jẹ́ kí n lọ sórí show ọmọ Ìkòròdú. I don't have time for all this, but I don't know.
Wunmi Olosho president dey press phone o, but dem say.
Ẹ̀yin tèmi.
Gbogbo owó ìbànújẹ́ tó o ti pa, Tọ́lání Abọ́sẹ̀dé ọmọ Ilésanmí, tó bá jẹ́ pé torí ọwọ́ tiwọ́ náà ò mọ̀, according to gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ yìí, gbogbo owó tó ti pa lórí ọ̀rọ̀ Mohbad, kó máa fi wo àìsàn, kó máa fi wo ìbànújẹ́, kówó yẹn kó máa wúlò fún ẹ nínú ayé ẹ. Bó ṣe ṣubú lójú ẹ̀mí, bẹ́ẹ̀ ni kò ṣubú ara o. Comfort Abọ́sẹ̀dé Ilésanmí, àdàbí tó wáyé pé lórí òdodo ló wà, ṣùgbọ́n tó bá yẹ pé lórí irọ́ nìwọ náà wà tó wá ń parọ́, he who come with equity should come with clean hands. A thief calling somebody thief, olè tó ń pèèyàn lólè, aṣẹ́wó tó ń pèèyàn láṣẹ́wó, mo dá gbogbo ẹ̀ padà sínú ìṣẹ̀dá ẹ̀ tọmọtọmọ lónìí o. Comfort Abọ́sẹ̀dé Ilésanmí, tó bá jẹ́ pé nǹkan tí mo sọ lẹ́nìí tíwọ́ náà tó yẹ pé group yín ṣe lẹ̀ ń ṣiṣẹ́ fẹ́ nìkan, tó bá jẹ́ pé nǹkan tí mo sọ lórí Gùrẹ́sì lẹ́nìí pé ó jẹ̀bi, tí gbogbo yín wá ń cover it up, ẹ̀sìn yín tẹ̀ ń cover up, bó ti tán náà sí ọ̀run ti tàn mọ́lẹ̀ sí lẹ́ni o. Gbogbo àṣírí gbogbo yín máa tú o. All your hidden secrets will be open to the whole world before the end of this year. Àdàbí tèmi Adénìkẹ́, unless I have for one day compromise in this movement. But if I have never for one day compromised, every bad thing that you have said into my head and into the life of my children will come back to all of you in multiple folds. All your hidden secrets will be open to the whole world. Ẹ máa fọwọ́ bojú. Gbogbo yín máa ṣubú ara, ẹ máa ṣubú ẹ̀mí. The first money I collected on my TikTok, I had about almost €150 before Mohbad died. And I made €50 over it or €70. I withdraw Or withdrew €200. I wanted to give that money to some people. Mo ti fún èèyàn kan, mo ti fún ìkíní tiẹ̀, mo ti fún kejì tiẹ̀. Mo wá wò lórí social media pé ta ni mo lè fún. That was August 1st this year, and I messaged Obaro. I said, "Obaro, send me your number." That is what I said. I'm going to show you now, because ẹni tí ò bá ní proof ló máa ń parọ́. Obaro, ẹ jẹ́ ń wá. Òun rèé, this line. Mo ní, "Obaro, send me your account number." He didn't reply me. I said hello. This was August 31st of August. And now Obaro did not send me the account number. I didn't go to him. Ọmọ Ikorodu, the only thing I do with that guy, I will go to his platform. I will tell him not to go into fracas way. Because if you go into fracas, it will spoil your brand. Tó bá rẹni tó máa ràn ẹ́ lọ́wọ́ lọ́la, they will run away from you. That is what I used to tell that guy. And one day, that guy was on Papariano. He said his phone was not good. And Papariano was contemplating that maybe they should contribute money for him to go and fix the phone. And I brought out the suggestion, pé why don't you let us contribute money for him to buy a new phone? And we did that day. Comfy recorded it. She said it on her page. And they are using that against me. Fumisco, thank you. Now they are using that against me. Obaro, I am telling you now, Obaro, kí ló dé tó ò jẹ́ kí n send owó yẹn sí ẹ? Kí ló dé tó ò jẹ́ kí n béèrè WhatsApp ẹ, kí n rán ẹ níṣẹ́ tó o sọ pé mo rán ẹ yẹn? Because I sent you message. What you are saying now that I wanted to bribe you. Obaro, má forí gbé nǹkan tí ò ń ṣe tiẹ̀ o. Ibi tẹ́mi wà ń bì báyìí. Àwọn àkàndá èèyàn tẹ́ ẹ jẹ́, ó ní bá ṣe lè sọ̀rọ̀ sí wọn, ó ní bá ṣe máa ń ṣe wọn. Mo fún ẹ ní respect yẹn lénìí. Respect yẹn náà dẹ̀ ni mo fún ẹ lọ́jọ́ yẹn tí mo fi ronú dọ́dọ̀ ẹ pé mo fẹ́ ta ẹ lọ́rẹ. Èmi Rich Grace tí bá fẹ́ bàjà máa jáde tán fún mi ní láti sanwó fọmọ Ìkòròdú. Rich Grace was abusing Mohbad's mom, castigating Mohbad's mom. Why? Ṣé torí pé ẹ fẹ́ dó Mr. Lọ́ba ẹ̀ rí dó? Kí ni problem yín, ìyá Rich Grace? Ẹ má jẹ́ kí n lọ bá yín kó gbogbo fídíò yín jáde o. Tí gbogbo àwọn yòókù bá ti delete, ẹ̀mí sì ní lọ́wọ́ o. Màá bá yín run ads lé lórí Facebook. Á dé gbogbo the whole of Oyo State. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè blog jù mí lọ o. Èmi lọ fi time kọ́ ní college ni o. If you don't stay away from me, Madam Rich Grace, gbogbo fídíò táwọn yan tó kẹ̀mú àbí jókẹ̀mú tó ti ṣe fún yín, máa lọ bá yín duet gbogbo ẹ̀, máa wá run ads lé lórí on TikTok, on YouTube and on Facebook. Á go viral. Ibi tí wọ́n ti mọ̀ yín dé, tó ti bí yín gan, wọ́n á rí lágbólé ibẹ̀. Ọba rọ, mo wá láti wá ṣe ẹ́ lóore ni o. Kò sí iṣẹ́ kankan tí mo fẹ́ rán ẹ. Èmi ò dẹ̀ lè rán anybody pé kó bá mi blog anybody. Ẹ̀yin lẹ́ ń ṣe blogging. Blogging is a side hustle for me. I am a messenger on social media. I was sent to come and deliver some people. Èmi ò kí ń ba ayé èèyàn jẹ́. Àwọn èèyàn tí mo ti impact life wọn, they are many on social media. Èmi ò ní ba ayé èèyàn jẹ́ torí mo mọ̀ pé mistake tí mo ṣe, àìnẹ́ni tó máa bá mi wí, tó máa bá mi sọ̀rọ̀, àìnẹ́ni téèyàn máa fọ̀rọ̀ lọ ló gbé mi débi tí mo wà láyé ìgbà kan. Mo wá rí i pé social media is good for us. Èmi ń lò lọ́nà tó tọ́ àti tó yẹ, but owó tó ba Nàìjíríà jẹ́ dé, tó jẹ́ pé alápá láti ṣiṣẹ́ kọ́ńfì adúró ní ẹ́ nílùú ibi tó wà yẹn. Ó sì ní opportunities, ó ń gbélé ọ̀fẹ́, ó ń lo náà ọ̀fẹ́, ó ń ṣe everything lọ́fẹ̀ẹ́. Instead kó lọ enroll ní school, before you know it, wàá fi 55 years birthday ẹ, wàá fi ṣe graduation like my own, because my plan now is to get my honours when I'm 52 next year. If I can do it, anybody can do it. Comfy, ṣebí Ìbàdàn Poly ló lọ. Ó ní experience jù mí lọ in terms of education before you came abroad. I came here with zero. You went to Ibadan Poly. Instead of you now to go and set your old age. Ṣé àwọn ọmọ tó tí kó kúrò Nàìjíríà ló ní òpùlé lórí wọn máa tọ́jú ẹ lọ́jọ́ alẹ́? Ṣé àwọn ọmọ tó yẹ pé owó ẹ̀jẹ̀ ló fi ń tọ́ wọn, tó mọ̀ nǹkan tó máa gbẹ̀yìn wọn lọ́jọ́ alẹ́? Ṣé àwọn ọmọ tó yẹ pé wọ́n máa jókòó sórí social media, wọ́n máa ṣépè fọmọ lọ́mọ? Ẹ jẹ́ kí n play àwọn ìpè kan fífún yín kẹ́ lè mọ bí àwọn people yìí ṣe burú sí. Ah, Mi rí abiyamọ tó máa jókòó tó máa sọ pé kọ́mọ ọlọ́mọ kú, kọ́mọ ọlọ́mọ kú. Every day Comfy will sit down on her platform, a máa wọnú àwọn àyájọ́ èpè lọ lórí àwọn ọmọ ọlọ́mọ. Comfy, mo dá gbogbo ẹ̀ padà sínú ayé ẹ̀ lẹ́nu, mo dá gbogbo ẹ̀ padà sínú ayé àwọn ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí àṣẹ́gun, àfi tí mi ò bá lọ́lọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá pera yín ní Mohbad that team, tẹ́ ẹ kóra yín jọ ní fífọ́, a ó fọ yín tútú. Ohun Bíbélì mi dà ń bọ̀. Ok, ó dà, ṣé kí ni ọba? Ok, nǹkan irọ́ mi wá.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tọba.
Ìjọ tí bá rí kíní yẹn, máa tún play ẹ̀, máa lọ farabalẹ̀ wa bọ́. Ẹ jẹ́ kí n. Comfy came out, ó ní pé èmi jalè. Ìjọ tí mo wá gbọ́ pé ọ̀rọ̀ Mr PS ṣẹlẹ̀, only question ni mo béèrè lọ́wọ́ Comfy o, pé báwo ló ṣe ní account number Mr PS lọ́wọ́? Comfy is a question. So ìwọ wá fi pé bóyá mo parọ́ mọ́ ẹ. Ìwọ ti gbàgbé irọ́ tó ń bọ́ síta lójoojúmọ́ tó ní mo jí fóònù nínú mọ́tò nígbà tí mo ń wa taxi. Ẹ máa gbọ́ o, èpè Comfy. Àwọn eléyìí ń ṣépè láyé, wọ́n máa gbà wọ́ọ̀dù nínú èpè. Ẹ jẹ́ ikán rèé mbẹ̀, ẹ gbọ́.
Ayé ń retí ẹlẹ́yà.
Eléyìí kan. Tọ́lání.
Àfọwọ́bà.
Máa bẹ́ yín lórí.
Ṣé ń gbọ́? Torí owó monetization lélẹ́yìí o.
Sọ pé kán fi ọ kán fi gbọ́ méjì. Ṣé wọ́n sọ fún yín, ṣé Ada ò post àbí Ada ò gbé London? Ada ń gbé London náà. Ada dẹ̀ ń post lórí TikTok. Àbí ẹ̀ mọ̀ pé Ada ní monetization? Orí yín bàjẹ́. Ẹ mọ̀ wípé page ẹ̀yìn account Ada ó wà monetized. London is monetized. Ẹ̀yin tẹ́ bá wà ní London, account yín ó wà monetized. Tẹ́ bá ti pé 10,000 and above, ẹ máa gba owó ń bẹ̀. Instead ẹ kẹ́ ẹ kọ́ṣẹ́ lọ́wọ́ mi, ẹ kọ́ṣẹ́, ẹ bá mi nídìí nǹkan, ẹ fẹ́ máa jẹ ju olóró lọ.
Comfy, let me tell you for good today, I am not a blogger. Anybody blogging like you people on social media, ibi ìnira lọ́lọ́run fi àtijẹ́ yín sí. Ibi àtijẹ́, because owó bẹ̀lẹ̀ yín wà after, ẹ wà after ayé àwọn èèyàn tẹ́ máa tún ṣe. That is why tó yẹ pé ẹ parọ́ mọ́yàn comfortably, ẹ defame èèyàn comfortably, ẹ drag èèyàn comfortably. Ibi ìnira ni àtijẹ́ àtimú yín wà. Comfy, with or without social media, I, Adenike, I am loaded. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi. Ọmọ àti kékeré gbáṣẹ́ mú. Tó o bá jọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mi, tó o bá dúró dáadáa, màá rọ ẹ tì sẹ́gbẹ̀ẹ́. Màá rọ ẹ tì sẹ́gbẹ̀ẹ́. Mo ti plan ọjọ́ alẹ́ mi sílẹ̀ bó ṣe máa ládùn tó máa lárinrin. Ó ní reason tẹ́mi fi wà lórí social media, kì í ṣe rádaràda rédèrèdè tí wọ́n ń wò yẹn. Comfy, ìwọ connect mi mọ́ Facebook page ọmọ ẹ, kí n bẹ̀rẹ̀ sí ní tag àwọn ọmọ ẹ ní gbogbo nǹkan tó ń ṣe lórí social media, kó wo bóyá inú àwọn ọmọ ẹ máa dùn síṣẹ́ tó ń ṣe, pé owó tó fi ń rán wọn leléyìí. Ìwọ jẹ́ kí n mọ page ọmọ ẹ àbí school tọmọ ẹ ń lọ ní Nàìjíríà, kí n bẹ̀rẹ̀ sí ní post, kí n bẹ̀rẹ̀ sí ní run ads lé lórí, kó máa dé gbogbo ibi táwọn ọmọ ẹ wà ní Nàìjíríà, even without knowing where your children are going. Mo máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe write up lórí ẹ̀ ń sìn, máa tag gbogbo àwọn ìlú yín. Dusseldorf, German embassy tó wà Ireland níbí báyìí, máa tag gbogbo everybody, gbogbo Ìbàdàn, gbogbo Ìbàdàn, gbogbo ìlú tó wà ní Ìbàdàn. Máa run ads lórí gbogbo post tí n bá ṣe fún ẹ, kó lè máa go viral, so that àwọn ẹbí ẹ náà lè máa rí iṣẹ́ ìbàjẹ́ pé owó ẹkún ló fi ń tọ́jú wọn, ló ń send sí Nàìjíríà sí wọn, just because you are desperate to make money. Wàá parọ́ mọ́yàn, wàá ṣépè. Mo ń bọ̀, ẹ jẹ́ n bá wá àwọn èpè ẹ lọ. Kí ni mo tẹ̀ ń wá kiri lórí kíní gan? Mo wà lórí social, lórí Facebook, máa ìtẹ̀rí ń bẹ̀.
Títí láéláé lọ́pẹ́.
Mo ti ṣiṣẹ́ ọjọ́ alẹ́ mi sílẹ̀, iṣẹ́ ajé alẹ́ mi, mo ti prepare ọjọ́ alẹ́ mi sílẹ̀. Ìwọ ni kó lọ ṣiṣẹ́ ọjọ́ alẹ́. Wàá jókòó ra pàtàkó ní time fún rẹ, abẹ́ ẹ̀ máa rùn ni. Ah.
Olè ló jà.
Ṣé ń gbọ́? Ó ní olè ní mo jà mi ìjẹ́ ìyẹn kọ́ ni mo bá wá ń sìn. Ó sì kú statement kan tí mo fẹ́ sọ.
Àtìgbà yẹn ni Mr. Muyiwa ti yọ.
They are trying to defend Baba Mohbad.
So, okay, with what you said now, Sele, so if somebody like me that has seen all those things on Facebook are bringing it to your attention, are we not supposed to work on it?
Yes.
Because ibi tẹ́nu máa dé ẹsẹ̀ ò débẹ̀ now.
Yes. Yes.
How many people do you want me to be going and be explaining to that?
True.
When I go anywhere now, Adenike is a thief. Adenike sent a nude. How many people?
That's true. That's true. And I appreciate the fact that you have brought that to light. You see that EPI guy, what I'm going to say in the front of 165 people is
Sele, can I ask a question, please?
they need to go and report that page.
Madam Sele, cut it short, please.
Yes.
Madam Nike want to go.
No, I'm done. I'm done.
Madam, yeah, Madam Nike, good afternoon.
So, madam, let me finish with her. Sazot, please wait.
They want me to finish reading this.
Wait.
Can I finish? Okay. Oh, Sasot, hold on 1 minute.
So, Madam Enike, please, calm down pẹ̀lú wa, please,
Me, I want to calm down. Ẹ jọ̀ọ́,
Oh,
especially with Harris, please.
ẹ jẹ́ sáré ṣàlàyé ọ̀rọ̀ Madam Adenike.
I thought you hear me ṣàlàyé, but I understood
No, you.
Hold on, I will make it brief.
everything now. I'm not against it.
Sherry,
Mo kàn ń sọ pé ó yẹ ká soft pedal because ẹ̀ ń fún àwọn people yìí láyè to continue cutting and be spreading fake news all over the social media. That is all what I've been saying. It's not that I am saying what you did it was wrong.
èmi ò mọ news náà. No. Nobody even accused me of what I did was wrong. I just want to clear something about the foundation because stylishly or play like play like play, I started it. Let me put it like that. Now, on Aduke's platform, I can't remember, a few days after God's protection was saying everything she was saying, and everybody was just
Yeah, man, I will send it to you because in 5 minutes now I will be going. I want to go and make my food. Mo ṣe break ni, so I have to go and eat now. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, sister.
So everybody, I was coming up, coming down, coming up, coming down on Aduke. When I remember something, I will come. Then chairman now said something, but nobody listened, nobody paid attention, nobody heard him. I now told everybody to please keep quiet.
I've sent to you.
Chairman, can you repeat what you just said now? Because even I heard Aduke, but I did not hear clearly. He now said, like, ah, ẹ jẹ́ ká rán Aduke lọ sí London. But because everybody was talking on each other, nobody heard it. And I said, Chairman, hold on, let's be serious. Tá bá ń ṣeré ńgbà mí, ẹ jẹ́ ká tiẹ̀ serious. When chairman now said, I'm going to repeat, he now repeated and I said, ah, òótọ́ mà tiẹ̀ ni. Gbogbo owó tí wọ́n ní wọ́n fẹ́ dá padà, torí mo gbọ́ tí God's protection sọ pé 510,000 lówó yìí tó ń gbà, and she's ready to put it by the side. I mean, the money is already one side and she's ready to return it back, or she want to put it in access. And I said, no, we don't want that money in access. Let's collect that money. Even Ayanfe was like, ah, and I said, Ayanfe, stop putting yourself among these people. We want to collect back the money from the ungrateful people. Now, you gave your own money to Baba Mohbad. Let Baba Mohbad return that money back to you. Now, if that money is being returned back to you, if you still want it, you can keep it. If you now want more from the ones we will collect from, at least I mentioned two people's name that Kemcard and Ayanfe should not return their own. But every other person, I don't know that list, but every other person that was ungrateful should return back that money. Let's use it to now help maybe Aduke or anybody, just to encourage people that there is nothing bad in needing help and asking for
Sister Lizzie, hold on, hold on. And I am not against that, and I will never against that. Any contribution, if they are ready to do it for Aduke or whatever they want to do it, any amount that I have, I will contribute. But ìbùkún ni fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe. We are Yorubas. We have tradition and culture. Let us be very, very careful. Don't trust me, I will never trust you. What if Kasala burst tomorrow and you came to know that pé, ah, what they have been saying concerning Mr. Pierce is true? So how are we going to change it?
Thank you, ma. That's a good question, ma. And I've always said it. Now, you see, that is a different topic entirely. I've see, everybody ló ń sọ̀rọ̀ ara wọn. If they have anything about PS, let them bring it. Èmi Lizzy, àjọsọ, mi ò mọ PS rí. As a matter of fact, contribution yẹn tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, PS ti send owó directly into that account in million.
So ìyẹn fún àwọn tó bá jẹ́ pé wọ́n fi pé mi ní target wọn. Now you see, that is a different entity. That is a different personality.
But okay, let me ask you now. Okay, with everything I did today now, or what I have done, exonerating myself from all this mess, I have built my name on social media.
Yes, ma'am. Okay.
I have Facebook, I have TikTok. I am not keen about the money that I make on social media. Ìtọrẹ àánú mo fi ń ṣe. But I am a messenger that was sent to social media to come and impact people's life. And I don't want those people to run away from me because of all this mess. I can't say because we are fighting for justice now, we are going to be on it forever. My food is not on social media yet. I have my own business. I have my job. Nobody can tell Oyibo not to employ me if I did not do anything to my cost wọn láti máa employ me. But good name is more than gold and silver that we have to protect. I'm saying my own because if they want to put everything now and then anything, Comfy will be mentioning our name, Naimoni will be mentioning our name. I'm exonerating myself.
Madam Ade, can I ask you a question? Can I ask you a question?
Yes, you can go ahead.
Okay. Actually, I was not at the beginning of the show that you started, and I've not really understand what happened.
God bless you. So you can't understand.
What actually happened that made you, as in, because I understand that there's a misunderstanding somewhere.
Okay, yeah, if you are not on this show, it's going to be difficult for you to understand what went wrong.
I don't understand it. Okay.
The beginning of the show, what I came to do here.
Lizzie, can I,
Hold on. Okay, Sasot, okay, go ahead.
Please, ma, you guys have just spoiled my day. And like you are saying, no, it's not laugh matter. I was in this since he came this live this morning. I was with you.
We started it together now. Even when I was doing prayers, I remember.
Yeah, because my son was not feeling good. I was even happy for the prayer, and he was okay. I told you, oh, my son is okay now since I started the prayer.
I didn't even see it. Oh, glory be to God. Glory be to God.
So we are doing the analysis very well, but I don't understand what happened when you started. Me, that's why I would have appreciated it if you continue the show today without bringing anybody up. Sometimes it's good like that.
That was the mistake I made. That was the mistake I made. That was the mistake I made.
That sometimes it's good like that. But it has happened.
I spoke for good 5 hours without bringing anybody up.
But for what I
Imagine, this is why I don't like TikTok at all. Because they will come and spoil your thing for you.
Yeah, but for me to start with, to
Thank you for that observation. Next time, I will never do it. I will just draw, yeah, I will just do what I need to do. I will just go.
Okay. But to start with, to be honest with you,
With or without anybody today, I have made my points.
yes, you have made your point. But to be honest with you, what you did wrong is this. Let me say it now. When Lady Harris came up, she spoke about Prime Boy and update about the courts.
Mm-hmm.
And then you asked her, what do you think about this Mr. Pierce issue? Because I saw they say he has foundation.
Mm-hmm.
Then Lady Harris explained to you her own stand. Then you allow that lady, that other lady came and also asked Lady Harris questions. That's when the brouhaha started.
Yeah, I can't blame that lady because that is how everybody does.
Wait, no, no, I'm not blaming her. Wait now, wait, let me come.
Okay.
Now, then she went. After she went, then you told Lady Harris that, ah, I saw my name on TikTok or Facebook. These people are posting me and you that we pick, we are taking money from PS. Then Lady Harris said, I don't care.
No. I didn't say they are taking money from PSO.
Then you said, ah,
No. I said when I woke up this morning, 4 o'clock, no, around 3:30 something, I wanted to do my prayers. I just went, I don't know what brought me to my Facebook.
mm-hmm,
I saw a write-up, and this particular guy, that EPI, I have done my possible best to change his mind, but he will never change.
yes,
And I know he's pretending because with the way he speak, he can't tell me that he can't read between what Mohbad's dad and the team are doing.
mm-hmm,
That means you are anti-justice yourself. I saw a lot. That guy will put our name, she will lie, he will do everything.
mm-hmm.
And I copied that link. I sent it to Botija. And that was what I was explaining to Botija. What transpired between me and Botija is the reason, is the fact that She said, because I told her that when you are mingling with people, when you have friends and you are doing something that you know can affect some of your friends or can affect your friends, you have to be very careful. Let me give you an example, Sasot. Like the way I go to Papariano, I know Papariano embraces all of us. Sometimes, oh, how will I put it? Sometimes the experience, what I learn from Papariano, I use it to caution myself. I know where to go and where not to go because I know if I do anything against this justice, it's going to affect Papariano as well. That is how all of us should be thinking. And the reason why me, what caused the argument between me and Lady Aries, she said she doesn't care. As long as herself and her household are fine, she doesn't care about anybody. So how will I allow somebody that doesn't care about me to be my friend, to be around me?
No, but what her fault in that? Like posting you, what her fault? If they post you, like what they are saying about you, that they are tagging you and her.
Posting me how?
So what her own fault in that?
Not only me and her, not only me and her, all of us. We know ourselves. Like you, like Papariano, and
Yes, but what I'm saying, try to convince me what is her own fault in that.
There is nothing that is a fault. You don't understand what I'm saying. Okay, let me explain from the beginning.
No, no.
I'm tired, but I will try.
Yes, stop. Yes.
I said,
Mr. Nike, I understand what you are saying fully.
yeah,
For me, wait, please, wait. You
I'm not
Okay, let her
understand me, I don't understand.
going to bring you up. I'm not lying on you. I'm not bringing you up.
So let's try to understand each other, please. Let her calm down and explain exactly, then we can understand her.
Everything about Aries is fight, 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 fight. I'm not here for that, please. What the point I'm trying to bring out, I said I'm not calling Mr. PS an anti-justice, but because of how everything has been divided, and we know within ourselves that we're truly seeking justice for this guy.
Yeah.
So with what happened to Mr. Pierce, if I were them, I will just do everything with caution, not pronouncing and just flaunting everything that Pierce is doing concerning the NGO. And listen, Diamond came here. Oh, Sherman has been explaining. The clock came to explain to me, which I now understand that they did not just set up the NGO, which I did not know. But even with the way they set the NGO, even after today, they still need to be cautious about it.
Yeah.
If not, they will be giving the other party opportunity to say something bad about us. Sasot, you might not be Yoruba. I am Yoruba. I was born in Yoruba land. I was trained by Yoruba mother and father. I know what I'm talking about. With the way you guys are doing with Mr. Pierce now, you are giving the other party opportunity for them to be going away with the lies they have been lying on us. Are you getting my point?
For me, I should not lie to you.
They will never be patient to know what you guys are doing.
I'm not.
But when you are jubilating,
Mm-mm. Wait, wait, wait. What they are doing, because not me, but what they are doing is to make sure they realize that they did wrong to Mr. Pierce. Because for me, I didn't see any wrong that Mr. Pierce did. Because, like for me, I have sent money to people. Let me say this today. I have sent money to Prime Boy to help him.
That's what I don't want to. I don't want to. I don't want.
So does that mean, wait, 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 wait. Does that mean I'm anti-justice?
I'm not saying PS is anti-justice.
If people, uh-huh. So what is the wrong thing that someone, okay, now, wait, now Mr.
I'm not saying it's anti-justice.
Pierce is no more helping people, funding anything in justice. But now he wants to help the less privileged people in the world. And these people want to encourage him to carry on.
Okay, let me ask you one question. If yeah, let me ask you one question.
Is that a bad thing?
Do you want to tell me now that without justice, okay, according to you now, let me ask you one question.
Mm-hmm. Mm-hmm.
Before Mohbad Pine, why is Mr.
Yeah, yes, I'm listening.
Pierce not assisting people that are suffering in Nigeria?
But you want to ask me why before Mohbad died, I never why I did not help anybody. Do you want to ask me that too?
Not you, not you.
No, but it's the same thing. It's the same thing, Madam Adenike. Know that it is because of Mohbad's death all of us came here. We never knew Mohbad before.
That's what Mr. Pierce is Yoruba. You, Mr. Pierce is Yoruba. Sometimes you hold on, hold on.
Yes, no, yes.
Sometimes we need to be cautious and be borrowing ourselves brain. Not everything you have to put your head into.
Yes, that's why I'm trying to converse with you peacefully.
Yeah.
Yes, but wait, that might not happen that Mr. Pierce has not been helping people. He has been helping people because even me, I'm here in overseas, but I help my family. I help other people who are not my family.
Even in the course of this justice,
But it does not mean that it is on social media. But it is now because of Mohbad's case.
on this course of justice, do you know how many? Do you, oh, Sasot, because I didn't tell my own. When it got to a stage, I borrow myself brain that why am I doing all this? Do you know how much I am spending that I did not come to social media to tell you people, even in the course of this justice? We are not saying it's not good, but with the way everything was with Mr.
Sure, yes.
Pierce, and he has not been doing his charity. How many people has he helped in Nigeria? Why is it on this justice? I'm not blaming him, but we're just rubbing minds now.
Okay, but do you think, are you trying to say that now, because of it, it happens now, it has become during justice, he should not do it, or people should not support him to do it?
Ah, that's what.
To do what? To do the NGO?
Yes.
No, it's not. It's no. The NGO is at the wrong time. It's not something that they should be
Ah, Madam Adenike,
Okay.
flaunting now.
Sazot, Sazot.
Well, at least Sele told me that it was not.
Okay.
Oh my God! It was not on purpose.
Wait, Sele, let's know her own mind.
Sele said it was not on purpose.
Now it's good I know her stand.
I understand that.
Mm-hmm.
I understand that it was not on purpose.
Mm-hmm.
But at least they should soft pedal on that NGO, not be going from one platform to the other and be part and be advertising it.
Okay.
It's not good. If truly we're seeking for justice.
Eh, ah,
But if I tell you now to me that for me, I did not see anything wrong with it because I know that's the position of the Harris. She's trying to tell you that for me, no matter what Mr. Pierce does with his life, with whatsoever, I don't care. I don't care what people are saying. So does that mean that you want to control Lady Harris on what to do?
I'm not controlling anybody. You are not getting what I'm saying. I can't explain more than what I have explained.
you are getting this thing wrong.
I can't explain more than this, please.
No, oh God. This calm
Sazot, Sazot,
I can't explain.
down, calm down,
I'm not controlling the guest.
Sazot,
calm down.
I'm not controlling.
Sazot, Sazot.
Just let's forget about everything.
Okay.
Let's forget about it. I'm going to no, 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 no.
Let's do, let's
No,
I'm not interested in anything.
Madam Adenike, Madam Adenike, any suru, any suru.
if we do not converse, we cannot get to the root. Please calm down.
Sazot, Sazot, wait.
We don't need to get to the root. We don't need to get to the root.
Hmm?
Sazot, wait.
No.
Sazot, wait. This is what is happening. You see, if the case of Mr. Pierce happened in January, February, people like me, every one of us will not support him. The truth is, based on the things that is happening in this justice, January, February, March, April, many of us go fund me, we are not seeing action. We discover that even the legal team are doing nothing. And we can see clearly that anybody that is trying to do the right thing that is against what the people of Mr. Aloba want, they used to castigate them as anti-justice. And at this time of our life in this movement, ojú ti là, everybody understand things now. If someone is coming out to say Amin is anti-justice, you understand? I understand why they are saying that, because they know that with his intellectual, with his input, that real justice for Mohbad, we will get it. And that is why, based on of our knowledge that, okay, this is what these people are doing. It's a divide and rule. If they want to control you and they can't control you, especially with your resources and money, they will call you anti-justice. They will ask you, why are you spending money? What is your interest? To the point of they are even asking him to name his price. And ojú wa ti là, we know clearly that these people, they are not doing.
Tele, everybody, I'm so sorry for what happened today.
Do you understand what I mean?
If I, yeah, but nobody should blame me with what I did today. I've said my own.
Mm.
I am not part of any team.
I am not in any group. I'm exonerating myself. I've built my name for the past years. I don't want anybody to spoil my name that I have built. Please, if we can't be cautious of whatever I do on social media, that means we don't love Mohbad.
Understandable, ma.
If truly we love Mohbad that we have been seeking justice for, this is not the way we should go about it. Everything should not be fight, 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 fight every day. You want only your voice to be heard. You don't want another people to bring their to talk. It is not going to be possible. I know what I'm doing. Even if I do my own advocating in Yoruba, if not because of Sasot, I will prefer to do it from in Yoruba from beginning to the end. And thank God the suggestion that she brought out now that I should just have jejely finished my show and just go. That would have been better. And I'm sorry for bringing people up tonight.
Madam,
The only part that I'm sorry is for me to bring people up to come and spoil everything that we have been doing since morning.
ma'am, Madam Adenike, Comfy will still come for you.
I don't like that. And I will never be part of anything on social media.
Comfy will still malign your name.
Yeah, if you are not part of my life for the past 4 years. How come now that I will open my eyes for people to spoil my brand?
It's okay.
No, Ojo, no, I'm not going to do that.
It's okay. Your decision is yours. That does not mean we don't still love you.
Eh,
Do what you can do.
No, no, no. I'm not putting it on anybody. We are just talking in general.
Yeah, it's okay.
We are just talking in general.
that is what I'm saying. Comfy will still come for you. Comfy will still post you this night and say that you are this and that and that.
Yeah, for me, what the advice I can just tell you that be strong.
But with the information, oh, Shele,
Don't think about what people say. Wait, Madam Adenike.
no, I will think about what people say. No, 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 no. I know what I'm talking about.
Wait, no matter what you do, even Jesus Christ, Jesus Christ was castigated.
Jesus Christ came to pay for our sins. Stop going back. He came to pay for our sins.
No, what I'm saying,
So why do I need to be paying for it again when he came to pay for it? He died for our sins.
no, what I'm saying, no matter how good you are, no matter how bad you are, people that don't like you will always come.
But at least people will know what I'm talking about. Shebi I okay, Sasot, with everything I've been doing since morning, did you not like it? Did you not learn from it?
Yes, I like it.
And it's going to expose many things.
I learn from it.
It's going to expose many things.
Yes.